Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ Ẹtì Friday, Jímọ̀ olóyin ní èní yóò jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwòrábí tí ọ̀sẹ̀ tó ń bọ̀, tí oṣù tó ń bọ̀, tí ọdún tó ń bọ̀, wọn ní fi ẹnikẹ́ni ṣe àwátì lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ti máa fún yín láwọn kókó inú ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àtúnyíwá fún yín ní kókó orí rẹ̀ lásán, àtúnṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Kò tán síbẹ̀ náà, abala tó kàn náà ni abala láti orí pápá BGI TV. Níbi láti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ ohun tó ń ṣẹlẹ̀ lágbo tí àwọn eléré ìdárayá. Bàbá dé láti orí pápá, àtúnṣe désàlẹ̀ kòkó àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tó tẹ̀lé láti jọ yànnàná lára àwọn ìròyìn kan kejì tá a ti pẹ̀kẹ́lù ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí n tó yan ṣe bẹ́ẹ̀ yànnàná àwọn ìròyìn yẹn fún yín gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ fún yín ní kókó orí rẹ̀ kẹ́ lè fi ojú sọ́nà fún òun náà ní bí gbogbo àwọn ọmọ Nàìjíríà ṣe ń kọminú látàrí bí nǹkan ṣe ṣe bẹ́ẹ̀ ṣapá kan jà mọ́ lásìkò yìí. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti dúpẹ́ gidigidi pé ah, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú ìrọ́jú, a sì mọ rírì ìrọ́jú tẹ̀ là kọjá lásìkò yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Bákan náà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe ìlérí pé ẹ wò ó, a máa fún yín ní iná fún wákàtí 20 lójoojúmọ́ tó bá fi máa di ọdún báyìí báyìí. Ọdún wo ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ nínú ìròyìn yẹn láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ àbádòfin owó orí, àtúnṣe owó orí, tax bill, èyí tí wọ́n gbé káàkiri, èyí tó ti fẹ́ máa fa yánpọnyánrin lórílẹ̀-èdè Nàìjíríà, Ali Ndume ó mà ti sàn kankan lórí ọ̀rọ̀ tax bill yẹn ni pé nǹkan kan ṣẹlẹ̀ lórí rẹ̀. Kí ló ṣẹlẹ̀ lórí rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí, kò ní dọ̀la. Ẹnìkan náà tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gágun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Babangida, òun ni ó ti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹ́dùn ènìyàn tí ń ṣe olórí àwọn ọmọ ológun tó jáde kúrò láyé láàárín ọ̀sẹ̀ yìí. Ó bá kẹ́dùn nígbà tí ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn látàrí iná òpó iná èyí tó ń wó lulẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà léraléra. Wọ́n ti ṣàlàyé o ìdí tí iná náà ṣe ń wó lulẹ̀ lẹ́yìn táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ké tantan pé a ẹ wo a ní gbà o, èwo ni iná wa tó ń fi ìní kú fọ̀ ládìde lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tí ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná TCN wọ́n sọ̀rọ̀ kankan lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ẹ gbọ́dọ̀ má gbọ́ láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Open grazing, dídá ẹran jẹ ní ìta gbangba, wọ́n ní irúfẹ́ àbádòfin yìí yóò fi òpin sí làásìgbò tó ń wáyé láàárín àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní tí nǹkan kan báyìí báyìí bá lè ṣe kíni tó bá lè wáyé. Ta ló dámọ̀ràn yìí? Ta ló mọ̀rọ̀ yìí jáde? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, níbi tọ́rọ̀ wá dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, àwẹ̀ àti àdúrà la lè fi ṣe kíni, la lè fi gbógun ti ohun tí à ń là kọjá lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn ilé ìjọsìn kan tí wọ́n gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwẹ̀ àtàdúrà.
Ọlọ́jọ́ 40 la fẹ́ bẹ̀rẹ̀ báyìí, sẹ́yìn náà máa kópa ńbẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí ní kò ní dọ̀la. Ẹ rántí Godwin Obaseki, ó ní èmi ó fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ ni òun kò bẹ̀rù àjọ EFCC tí wọ́n máa ń bọ̀ kọ́ máa bọ̀, kò só ewu lóko àfi gìrì àparò, torí pé ọwọ́ òun mọ́ ṣe kí ni ó mọ funfun nẹ́nẹ́. Ṣé lótìtọ́ àbí lódodo ni? Ẹ máa láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. A dúpẹ́ o, wọ́n ti yọ̀ǹda àlùfáà ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tó lo ọjọ́ mélòó lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí ajínigbé. Ó lo ó ṣe rẹ̀, ó lo ọjọ́ pípẹ́ o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti padà yọ̀ǹda bàbá yìí ní pé kó máa lọlé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin ọmọ Yorùbá, ó yẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nípa ti bí àwọn ọmọ Yorùbá bí wọ́n ṣe fi ọ̀rọ̀ léde fún àwọn ọba ní ilẹ̀ Yorùbá. Àwọn ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ọba aládé wípé ẹ wo, ẹ má kọ̀ wá sílẹ̀, ẹ má pa wá tì lórí wípé à ń pè fún Yorùbá Nation. Yorùbá Nation yìí, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ gbárùkù tì í fún àǹfààní gbogbo àwọn ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun ni o. Àwọn ẹgbẹ́ wo ni wọ́n fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí àwọn ọba nípa ti àwọn ìwà kan tí wọ́n wò lásìkò yìí lórí ọ̀rọ̀ wípé àwọn ò fẹ́ ṣe ti àwọn Yorùbá Nation? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́dọ̀ gbọ́ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Ohun tí àwọn èèyàn kan fi owó tí wọ́n fi ń wá káàkiri ní èèyàn kan dẹ̀ wù sùnsùnsùn ló lọ sọ sínú gọ́tà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ tuntun jòjòló ni wọ́n máa rí nínú gọ́tà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọmọ náà ṣe débẹ̀? Ṣé wọ́n rí àwọn òbí rẹ̀ àbí wọn kò rí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Ẹ rántí ìyàwó kan rèé tí wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ májísírèètì lánàá látàrí bó ṣe gún ọkọ rẹ̀ pa, ṣùgbọ́n ṣe ìdájọ́ rẹ̀ ní àná ní ilé ẹjọ́. Báwo ló ṣe ṣe ìdájọ́ arábìnrin yìí tó ṣekú pa ọkọ rẹ̀? Ẹ wò, ẹ gbọ́dọ̀ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn láàárọ̀ yìí, etí yín ò gbọ́dọ̀ di sí gẹ́gẹ́ bí a ti máa kà á fún yín láàárọ̀ yìí. Ẹ wò, wọ́n ti fi ìkìlọ̀ léde fún wa. Wọ́n ní àwọn èèyàn bíi ikọ̀ ti Fúlàní, àwọn agbésùmọ̀mí, wọ́n mà ti tún rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti gba apá àríwá wọlé, wọ́n sì bẹ̀rẹ̀ sí fẹ́ máa rìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ní ó ṣeéṣe kí wọ́n rìn dé ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò rèé láti dira o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ta ló kéde ọ̀rọ̀ yìí síta tí mo fi rí láàárọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó ti ìjọba àpapọ̀ FRSC ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ìwàkuwà lójú pópó wípé ẹ ṣọ́ra yín o, ẹ rí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, òun ló jẹ́ ká sọ ilé. Irú ìṣẹ̀lẹ̀ wo gan ló ṣẹlẹ̀ tí wọ́n fi mẹ́nu bà ọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ pátápátá lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ rántí awakọ̀ bóòtù ní ìlú Àbújá, òun àti aṣòfin àgbà kan tí wọ́n jọ wọ̀ yájà tó di wípé "Do you know who I am? Do you know who I am? You will disappear." Ẹ rántí arákùnrin yẹn, ẹni tí ń jẹ́ awakọ̀ yẹn, ó ti wá síbẹ̀, ó ti sọ̀rọ̀ kan látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n lọ sórí pápá, kí n lọ yànnàná ìròyìn eré ìdárayá fún yín. Bí n bá dé, kí wàá bọ́ sórí ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa yànnàná ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti ìròyìn eré ìdárayá lágbo tí àwọn eléré ìdárayá. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń ṣe kíni láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín nípa ti ìgbáradì àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn CHAN, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn home based player yìí ni wọ́n ti parí ìpele ẹlẹ́ẹ̀kejì ìgbáradì wọn níbi tí wọ́n ti ń gbáradì fún Ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ní ìlú Àbújá. Wọ́n ní ìgbáradì yìí ló ti lọ fún ọjọ́ 3 tí gbogbo wọn sì péjú pésẹ̀ tí wọ́n ṣe ìgbáradì yìí ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn agbábọ́ọ̀lù 25 òun ni wọ́n ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti ẹsẹ̀ kòkó. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé tó bá máa di ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana yóò máa wáyé ní lẹ́yìn yẹn ló tún máa wáyé nínú oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹ wo gbogbo eléyìí ni wọ́n fi ní ká sọ di mímọ̀ fún yín pé ẹ wo ìgbáradì yẹn ó ń ṣe bẹ́ẹ̀, ó ti ń yà lára ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Ògúnmọ́dẹ́dẹ́, ẹni tí ó dúró déédéé nínú fọ́nrán tí nínú àwòrán tẹ́ ó máa rí yẹn, òun gangan ló ti sọ ọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ní ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, a gbọ́dọ̀ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti Rwanda bíi pé a wà ní ìpele àṣekágbá ìdíje ife ẹ̀yẹ èyíkéyìí tó bá lè wáyé lórílẹ̀‐èdè àgbáyé. Ẹni tó jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Daniel Ogunmọ́dédé, òun ló sọ di mímọ̀ nígbà tí yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ níbi fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ 2025 AFCON ní tí yóò máa wáyé kojúkọ agbábọ́ọ̀lù Benin Republic àti Rwanda. Òun náà ti sọ tí òun ní ẹ wò, a kò ní fi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, a kò gbọ́dọ̀ fi ṣeré o, a gbọ́dọ̀ mú lókùnkúndùn bíi pé àti pèrègede sí ìpele àṣekágbá final ni. Ó sọ eléyìí láti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé a mọ̀ lótìtọ́ àti lódodo wípé a mọ̀ pé àwọn kan méjèèjì tá a fẹ́ kojú wọn yìí, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lè koko lápá ọ̀dọ̀ tiwọn, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ẹ̀rọ ló máa bá dé fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà sì máa gbìyànjú láti mú ìdùnnú bá orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé. Ẹ má gbàgbé tí ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda yóò máa wáyé lọ́jọ́ 14 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Ìkejì tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic ni yóò máa wáyé lọ́jọ́ 18, 18 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ògúnmọ́dédé ó ti sọ̀rọ̀, ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ iwájú wa, a máa bí wípé a fẹ́ ṣe kíni, a fẹ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ní final. Ẹnìkan ló ti ń sunkún, ló ti ń wa ẹkún mu, tó jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù àná orílẹ̀-èdè Nàìjíríà nípele under 17, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kingsley Udoh. Òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ń dùn òun lásìkò yìí ó látàrí bí òun ṣe pàdánù àmì ẹ̀yẹ, ìyẹn gold medal tí òun gbà lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje FIFA Under 17 World Cup èyí tí ó ti lọ kópa fún orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Korea, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nígbà náà ní ọdún 2007. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ẹ wò ó, dènídèní òun sunkún, ìyà ń jẹ òun torí pé gold medal yìí tó sọnù, bàbá òun ló wà ní ìkáwọ́ rẹ̀, ṣùgbọ́n àtìgbà tí bàbá òun ti jáde kúrò láyé, òun ò mọbi tí gold yìí tí ó wà mọ́, bóyá àwọn èèyàn kan ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, wọ́n ti fi jí gbé lọ, wọ́n ti fi lọ tà á, wọ́n ti fi ṣe nǹkan. Ó ní ẹ wò ó, kì í tẹ̀ ń ṣe ẹnìkan ló bá mi lásìkò yìí, mi ò gbádùn ara mi mọ́, kò sí owó tí mo lè fi tẹ̀síwájú nípa ti ìlépa mi láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá, àwọn nǹkan lóríṣiríṣi, mi ò lè tọ́jú ara mi, àwọn nǹkan tí kò ṣe máa sọ òun ni ó ń ṣẹlẹ̀ sí òun lásìkò yìí. Ta ló lè sọ pé òun ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ wo, ó fi èròǹgbà rẹ̀ hàn lánàá, àwọn tó káànú rẹ̀ káànú rẹ̀, àwọn tó sì gbójú wọn ṣe bẹ́ẹ̀, wọ́n gbójú lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ òkèèrè. Ilẹ̀ òkèèrè tí mo wá ń lọ yìí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen ló ti ṣe àlàyé ìdí tí òun ṣe ń fi gbogbo ara sí ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Victor Osimhen ló ti sọ ìdí pàtàkì pé ẹ wò ó, ẹ má yiri ẹ wò, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tí mo wà yìí, tẹ̀rí mi tí mo nà pa, tí mo nẹsẹ̀, tí mo ṣe gbogbo ẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ó ní ìdí pàtàkì. Ìdí pàtàkì tí mo fi ń ṣe irú rẹ̀ òun ni wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí wọ́n gba èmi àti ẹbí mi tọwọ́ tẹsẹ̀, wọn kò jẹ́ ká mọ ààlà rárá wípé a wà ní orílẹ̀-èdè àjèjì. Victor Osimhen òun ló ṣe bẹ́ẹ̀, òun ló sọ ilé ìdí mímọ̀ lẹ́yìn tó gbá góòlù méjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur níbi ìdíje Europa League. Victor Osimhen ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, mo sì rí bí wọ́n ṣe gbà mí mọ́ra, torí náà èmi náà ṣe ń san padà fún wọn.
Lórí pápá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápàbẹ́ yẹn. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, níbi tí wọ́n ti fi ìwé pé aṣọ́lé wọn, ìyẹn Stefan Ortega, ìpè kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Germany lẹ́yìn tí ó fi ọjọ́ gbọ́rọ̀ kò fi láǹfààní láti ṣojú fún wọn. Ní Julian Nagelsmann, òun ló fi orúkọ agbábọ́ọ̀lù yìí kún àwọn agbábọ́ọ̀lù tó kù gẹ́gẹ́ bí aṣọ́lé tí yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Má gbàgbé, ìdí tí wọ́n fi pè é òun ni ìfarapa tó dé bá aṣọ́lé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Marc-Andre ter Stegen, ẹni tó ní ìfarapa tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó lágbára púpọ̀. Wọ́n sì ní pé tí eléyìí bá ń lọ báyìí, ó ṣeéṣe káwọn wá ọgbọ́n dá sí. Ọgbọ́n tí wọ́n wá dá sí òun ni wọ́n fi lọ pé aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yìí láti wá ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ ká lọ síbi ìròyìn kan tó yà àwọn èèyàn lẹ́nu lórí Kylian Mbappe, tó jẹ́ wípé ó ti wá di ìgbà kejì báyìí wọn kò pè é sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Didier Deschamps, òun ni ó ti sọ ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, ẹ má yiri ẹ wò, ẹ má da ọkàn yín láàmú. Ó ní ìdí tí Kylian Mbappe kò ṣe sí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Ó ṣàlàyé pé a ti jọ sọ láàrin ara wa, ó sì gbà wípé àsìkò yìí òun ò nífẹ̀ẹ́ láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France látàrí àwọn kankan tí òun ò tí ì ṣe kíni, tí òun ò tí ì máa ṣe dáadáa gẹ́gẹ́ bí àwọn èèyàn tí ń retí rẹ̀ láti apá ọ̀dọ̀ tirẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy àti Israel níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje UEFA Nations League èyí tí yóò máa wáyé ní àìpẹ́ yìí. Kylian Mbappe ni ó gbìyànjú láti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, ṣùgbọ́n òun fúnra rẹ̀ ló tún sọ wípé òun ò ní lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Saudi Arabia, níbi tí Cristiano Ronaldo ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wọ ẹni tó ṣeé ṣe kó rọ́pò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ti wá sọ di mímọ̀ pé Mohamed Salah òun gangan ni ó ṣeé ṣe kí wọ́n gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti wá rọ́pò Ronaldo, ìyẹn tó bá ṣe kíni, tó bá ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bákan náà ni wọ́n wá rò wípé Ronaldo ló máa lọ ṣe kíni, ló máa lọ ṣojú Neymar Junior nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà, torí ẹ má gbàgbé pé Neymar Junior yìí ni wọ́n fẹ́ lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó ń ṣojú fún orílẹ̀-èdè Saudi Arabia lótorí ìfarapa èyí tí ó ní lójoojúmọ́. Ẹ wò ó, gbogbo ẹ̀ ní ó di inú oṣù kínní ọdún tó ń bọ̀. Ẹ jẹ́ ká wo bó ṣe máa rí, bóyá Mohamed Salah náà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, bóyá Ronaldo náà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí Neymar Junior wà, tóun náà bá kúrò níbẹ̀. Gbogbo ẹ̀, ẹ jẹ́ ká máa fi ojú sọ́nà fún un. Ẹ jẹ́ ká lọ síbi tí màá ti máa káàdì rẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí, ibi tí Lewandowski wọ́n ti ń fa ọwọ́ rẹ̀ sókè o, wípé ó ṣeé ṣe wípé kó kọjá Cristiano Ronaldo àti Lionel Messi gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó ti gbá góòlù wọlé jù níbi ìdíje UEFA Champions League. Lásìkò yìí, ó ti wà ní àkọsílẹ̀ góòlù 99, ìyẹn 99 goals níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ti gbá níbi ìdíje UEFA Champions League. Lewandowski òun ni ó súnmọ́ ìpele yìí lẹ́yìn tí ó gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní àárín ọ̀sẹ̀ yìí níbi ìdíje UEFA Champions League. Wọ́n ní lọ́wọ́ yìí, Ronaldo ló sì ń léwájú pẹ̀lú 140 goals, tí Messi ń tẹ̀lé pẹ̀lú 129 goals. Báyìí, tí ẹni tí ń ṣe Lewandowski bá tún gbá góòlù kan wọlé, á wà ní 100. Àwọn awòye pé ṣó ṣeé ṣe kó ṣe bẹ́ẹ̀ kó dé ìpele àwọn méjèèjì yìí. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire àná, 8-0 lẹ fi jáwé olúborí. Manchester United náà, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá níbi ìdíje UEFA Europa League. Mo sọ fún yín pé Tottenham náà wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá ò rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wá wò ó, ìròyìn ò tí ì tán síbẹ̀ o, lọ́lọ́kọ̀ òjọ̀kan ni a kó wọn débìbà láàárọ̀ yìí. Àwọn tí wọ́n kéde rẹ̀ tí wọ́n sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká má fi ọ̀rọ̀ yìí, ẹ má yẹ ká fi ṣeré o, lórí wípé àwọn ikọ̀ bíi Fúlàní wọ́n tuntun rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ jẹ́ ká gbìyànjú ká gba ìkìlọ̀ o. Eléyìí, ìròyìn tó tún tẹ̀lé ni wípé ìjọba àpapọ̀ wọ́n ṣe ìlérí láti fún wa ní iná fún wákàtí 20, 20 hours. Pẹ̀lú bí òpó iná ṣe ń dàwó lulẹ̀ léraléra yìí, kí lẹ fẹ́ rí gbọ́ nínú ìròyìn yìí? Ẹ gbọ́dọ̀ gbọ́ ọ. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation, no going back, no going back tí wọ́n ń pariwo, ibo ló dé lásìkò yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ẹgbẹ́ kan wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọba ọba ní ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ ṣe àtìlẹ́yìn fún wa ní lórí pé a fẹ́ dá dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé àwọn ìwà kan wà lọ́wọ́ yín tí ẹ gbọ́dọ̀ ṣe kí ni. Ẹ jẹ́ ká lọ sí ibi tí a ti máa fún yín ní ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a bá dé lórí ti àwọn ìròyìn tá a ti ṣetán láti máa mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àkọ́kọ́ tí mo ní kí n kọ́kọ́ yànnàná rẹ̀ fún yín láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe gbẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná àti àmójútó ètò ọrọ̀ ajé sọ̀rọ̀, ìyẹn Wálé Ẹdùn. Wọ́n máa gbẹnu rẹ̀ sọ̀rọ̀ wípé ìfaradà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò ní pàtó o lásìkò yìí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe apá kan jà mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, ìfaradà yín á máa so èso rere fún yín. Bí ẹ ṣe ń faradà yìí, bẹ́ẹ̀ ni kẹ́ máa ṣe faradà lọ. Ẹ̀dùn òun ló sọ eléyìí ní àná tí ń ṣe ọjọ́bọ̀ Thursday láti ìlú Àbújá, níbi tí ó ti ń bá àwọn ènìyàn tí wọ́n dàbí ìgbìmọ̀ ọ̀rọ̀ owó níná sọ̀rọ̀. Níbẹ̀ ni ó ti ń sọ di mímọ̀ fún wọn wípé wò ó, ìṣòro eyín kan tó ń dà wá láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí ń ṣe ètò ọrọ̀ ajé àbí tó fi di wípé gbogbo nǹkan fẹ́ máa le kókókó báyìí, ẹ wò ó, a máa tó borí rẹ̀ láìpẹ́ láì jìnnà tí gbogbo wa sì máa dunnú wípé ìfaradà tá a faradà àwọn nǹkan wọ̀nyí, ìyà tá a jẹ lórí àwọn nǹkan wọ̀nyí, òun ló ti wá di ohun tí à ń jẹ ìgbádùn rẹ̀ ní àsìkò yìí. Ó sọ débi wípé tẹ́ ẹ bá rí dáadáa wípé ẹ rí wípé ọ̀nà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi ń gba owó wọlé ni ó ti ń ló dà pé ó ti ní ìtumọ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Lórí ti ọ̀rọ̀ epo NNPC, iléeṣẹ́ epo NNPC, àwọn náà ń gbìyànjú láti rí pé ìdàgbàsókè tó lọ́rìn ó bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń fojú àwọn alábàádòwòpọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń pèsè iṣẹ́ fún gbogbo àwọn èèyàn tí wọ́n nílò iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, lásìkò yìí mi ò ní nǹkan méjì tí mo lè sọ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Mo gbé tán fún yín o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, fún ìfaradà èyí tí ẹ̀ ń ṣe lásìkò yìí. Mo sì mọ̀ wípé láìpẹ́ láì jìnnà ìfaradà yín ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ní ìtumọ̀ ní kíákíá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ náà kàn. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbádòfin kan Ó ti fẹ́ máa dà bí wípé ó máa mú ìpínyà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn oní Yorùbá Nation máa gba tiwọn lọ, àwọn tí apá àríwá náà máa gba tiwọn lọ, àwọn tí apá Ìgbò àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n á gba tiwọn lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ báyìí tí àwọn apá àríwá tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ gbà lórí ọ̀rọ̀ àtúnṣe sí àbádòfin owó orí, ìyẹn tax bill tí wọ́n ń gbé yẹ̀wò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó wá ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Borno, Ali Ndume, aṣòfin kan ni tó jẹ́ gbòógì, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wo ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, àwa ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, kí là ń yẹ̀wò nínú àbádòfin yìí? Ó yẹ ká ti kọ́ ọ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó fi ránṣẹ́ sí apá ọ̀dọ̀ àwọn. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó rọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó yá, ẹ gba ilé yìí, ẹ tún yẹ̀ wò, àbádòfin owó orí tuntun ni o, òun ni mo ní kẹ́ gbé yẹ̀wò. Ẹ má gbàgbé nígbà àwọn gómìnà gómìnà láti apá àríwá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti tako ìgbésẹ̀ yìí, tí wọ́n sì ń sọ mọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ó lè mú ìpínyà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá sì mú ìpínyà wá, àwa náà á ní ohun tá a lè fi dá dúró ní apá ọ̀dọ̀ tiwa. Àwọn Yorùbá náà kí wọ́n dá dúró, àwọn Ìgbò náà kí wọ́n dá dúró ní tiwa, ni wọ́n fi wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí irú eléyìí má bàa ṣẹlẹ̀, ó yá gbìyànjú kó má tẹ̀síwájú nípa ti àbádòfin owó orí èyí tó ń gbèrò láti lọ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìgbìmọ̀ rẹ̀ náà, ìyẹn tìjọba àpapọ̀ NEC, wọ́n tún bẹ ààrẹ, ṣùgbọ́n ààrẹ kọrí, ó fi àáké kọ́rí, ó sọ wípé iṣẹ́ àbádòfin yìí ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ àwọn aṣojúṣòfin, àwọn aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà, torí ó ṣe bẹ́ẹ̀ ó ṣe pàtàkì lásìkò yìí. Eléyìí ni Ali Ndume tí wàá fi èsì sí wípé ẹ wò ó, ó yẹ kí àbádòfin náà ti kú pátápátá kó tó dé ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ó ní a kò nílò rẹ̀ láti yẹ̀ wò rárá torí kò lè work, kò lè nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Àwọ̀ ò lè jẹun, a lè ṣe àwọn nǹkan kan, à ń gbìyànjú láti là lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wà rẹ̀ ní pé àbádòfin owó orí ló tún kàn, ṣé ó yẹ ká máa sọ̀rọ̀ yẹn lásìkò yìí? Ali Ndume ó faraya lórí ọ̀rọ̀ àbádòfin tí ìjọba àpapọ̀ ń gbé káàkiri lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Daily Post ni mo ti láǹfààní láti rí kà láàárọ̀ yìí. Ẹ̀yà ẹ jẹ́ ká lọ o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tí ń ṣe mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà ní àná òde yìí, nígbà tí òpó iná agbára orílẹ̀‐èdè Nàìjíríà tó tún wó lulẹ̀ fún ìgbà kejìlá láàárín oṣù mélòó. Eléyìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kùgbákùgbé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti agbára, ìyẹn Adélábù, wípé kò yẹ lẹ́ni tí ń wà nípò náà, ẹjọ́ dànù torí kò ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìjọba àpapọ̀. Lẹ́yìn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí sí wọn ni wọ́n fi wá sọ di mímọ̀ pé ó dá àti gbọ́ igbe yín o, ohun táwa ní fún yín ó yàtọ̀ sí ohun tẹ̀yìn rò. Ìjọba àpapọ̀ ni wọ́n ti ṣe àfihàn àwọn èròǹgbà wọn láti pèsè iná mọ̀nàmọ́ná fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó kéré tán wákàtí 20, 20 hours ni wọn yóò fi máa rí iná ní ojoojúmọ́. Ó wá di ọdún 2027. Ẹ wò, ẹ wò, mi ìfẹ́ sọ̀rọ̀ tó wà lẹ́nu mi lásìkò yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọwọ́ ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí ti ọ̀rọ̀ agbára, Olú Mbahijin, òun ló sọ ilé ìdí mímọ̀ níbi ọ̀sẹ̀ agbára èyí tó wáyé ní ìlú Cape Town lórílẹ̀‐èdè South Korea. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kì í ṣe pé ìjọba àpapọ̀ mọ̀ sí i, ṣùgbọ́n kò sí ohun táwọn fẹ́ ṣe lásìkò yìí látàrí pé bí òpó agbára iná ṣe ń dà wó lulẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní àwọn ibì kan tó ṣe apá kan jà mọ́ nípa ti iná náà tí wọ́n gbé láti túnṣe ní gbogbo ìgbà, ṣùgbọ́n dàpọ̀ mi fẹ́ pọ̀ ju ọkà lọ ní. Nínú àtẹ̀jáde tí arákùnrin yìí wá fi léde lánàá ló ti wá sọ di mọ̀ pé àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n ti fi iná ojú kan iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn Tó sì ti ń ṣe àmúlò iná lásìkò yìí, àníṣe tó bá fi máa di ọdún 2027, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àpàkì alẹ́ máa wà nípa ti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Ó kéré tán sẹ̀, wákàtí 20 lẹ́ ó fi máa ṣe bẹ́ẹ̀ máa lo iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta fún yín láàárọ̀ yìí, kẹ́yìn náà lè ṣe bẹ́ẹ̀ kẹ́ lè rí ka gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ń bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó máa bá kẹ́dùn, ó ń bá dárò ẹni èèyàn tó ṣe pàtàkì sí láàrin àwọn ọmọ ológun, olórí àwọn ọmọ ológun tó jáde kúrò láyé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àwọn ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò ìṣèjọba ológun tó ti fẹ̀yìntì, Ọ̀gágun Ibrahim Babangida, ló ti bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹ́dùn ènìyàn rẹ̀, ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun, ìyẹn Taoreed Lágbájá, tó jáde kúrò láyé láàrin ọ̀sẹ̀ yìí. Lágbájá ló kúrú ní ẹni ọdún 66, 56 years, ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí Ibrahim Babangida ti ṣe wá ṣe àpèjúwe rẹ̀, ó ní irú ikú tó pa arákùnrin yìí kò yẹ kó jẹ́ àsìkò yìí rárá o, àsìkò tó yẹ kó máa gbádùn àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn náà ni. Bákan náà ló fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé ẹ wo, kì í ṣẹ̀yìn nìkan lẹ pàdánù èèyàn ńlá orílẹ̀-èdè Nàìjíríà gangan, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n pàdánù èèyàn pàtàkì lórílẹ̀-èdè Nàìjíríà. Babangida wá gbàdúrà sí Ọlọ́run wípé kí ó bá wọn tẹ́ arákùnrin yìí, bàbá yìí, Ọ̀gágun Taoreed Lágbájá, sí afẹ́fẹ́ rere. Kódà ó tún gbóríyìn fún akíkanjú àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe bí wọ́n ṣe ń ṣe láti dáàbò bo ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń rí pé ètò ààbò ó dájú fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ibrahim Babangida ó ti bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹ́dùn ẹni tí ó jáde kúrò láyé, ìyẹn Taoreed Lágbájá. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ open grazing ìyẹn náà ń ṣe bẹ́ẹ̀, ó ń jà rìnrìn lásìkò yìí ó. Dídá ẹran jẹ ní ìta gbangba, òun ló ń jẹ́ open grazing. Ẹ̀yin ọmọ ilẹ̀ Oòduà, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, ẹ rántí tí irú eléyìí bá lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, á lè kápá àwọn èèyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń da ẹran jẹ níbi tó yẹ kí wọ́n máa dà á lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe gbé láàárọ̀ yìí wípé ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àbádòfin open grazing yìí, èyí tí ó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá ṣeé ṣe, tó bá ṣe bẹ́ẹ̀ tó wáyé o lórílẹ̀‐èdè Nàìjíríà, á máa fi òpin sí aáwọ̀ làásìgbò láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ohun ọ̀sìn ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn Alhaji Tijani Macha, òun ló sọ eléyìí di mímọ̀ níbi tó ti gbé oríyìn fún ẹni tí ń ṣe Àtẹ́rùjẹ̀gá òun àti ìgbìmọ̀ rẹ̀ látàrí bí wọ́n ṣe dá àbá wípé ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká máa ṣe ohun tó ní ṣe pẹ̀lú dídá ẹran jẹ ní ìta gbangba ní ọ̀nà tó yẹ ká máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tí irú eléyìí bá fi lè ṣe bẹ́ẹ̀, tó bá fi lè wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, á fi òpin sí ọ̀rọ̀ àwọn àgbẹ̀ àti àwọn darandaran káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí ní ọjọ́bọ̀ Thursday àná ní ìlú Yola, níbi tí wọ́n ti ń pa ètò méjì kan papọ̀ láti rí i pé ohun tó ní ìyanjú ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ débi wípé ó ṣeé ṣe kó nira o láti ṣe bí a ṣe máa tọ́jú àwọn ẹranko bíi ti àwọn ará òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n bí ẹ bá lè gbà mí gbọ́, eléyìí nìkan ló lè ṣe kíni, ló lè gbógun ti ọ̀rọ̀ dídá ẹran jẹ ní ìta gbangba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní pàápàá jùlọ tí àwọn àgbẹ̀ yìí bí wọ́n bá lè ṣe kíni, tí wọ́n bá lè gbà kó.
Wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa fòpin sí ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń daran káàkiri sínú oko wọn láti máa ba àwọn nǹkan jẹ́. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn lórí wípé àní àbádòfin yìí tó bá lè di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn dídá ẹran jẹ ní ìta gbangba, kí wọ́n pàtì, kí wọ́n sì wá ọ̀nà àbáyọ mìíràn fún àwọn àgbẹ̀ àti kíni àti àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí á tún tán ìṣòro bí àwọn àgbẹ̀ àti àwọn darandaran ṣe ń ṣe kojú ìjà síra wọn lójoojúmọ́. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn nípa ti ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Kódà ó tún sọ di mímọ̀ pé àwa ní iléeṣẹ́ ẹ̀ka ti ohun ọ̀sìn livestock àti ṣe ohun tá a lè ṣe sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tó gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àkótán ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, tèmi náà sì gbìyànjú láti punch ẹ̀ síta fún yín gẹ́gẹ́ bí ó ti ṣe jáde ní àárọ̀ yìí. Ó délẹ̀ báyìí o, ṣé ẹ ti ṣe tán? Ẹ jẹ gbogbo oúnjẹ tẹ́ lè jẹ lásìkò yìí, torí pé láìpẹ́ láì jìnnà gbogbo wa á bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bọ̀ wọ́n ní pé ohun tó ń da ó ń fẹ́ àdúrà, èyí tí kò da náà ó ṣe bẹ́ẹ̀ ó ń fẹ́ àdúrà ní ọ̀rọ̀ bá dé báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọ The Pentecostal Fellowship of Nigeria, PFN, òun ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ gbogbogbò fún ìjọ náà, Bíṣọ̀bù Francis Wálé Ọ̀kẹ́, wípé ní báyìí mo fẹ́ kéde rẹ̀ lórúkọ ilé ìjọsìn wa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé a máa lọ fún àwẹ̀ àti àdúrà 40 ọjọ́ láti tán ìṣòro bí nǹkan ṣe le koko lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tún pé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká béèrè fún ìdídásí Ọlọ́run láti rọ̀ wá lọ́rùn nípa ti ohun tá à ń là kọjá lásìkò yìí. Àlùfáà Bíṣọ̀bù Ọ̀kẹ́ pẹ̀lú igbákejì rẹ̀, ìyẹn Bishop John Praise Daniel, ni wọ́n sọ eléyìí fún àwọn oníròyìn láti ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ wípé ẹ wo ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí, ẹ má jẹ́ ká fojú lásán wò ó, ẹ jẹ́ ká tún gbé gba ọ̀nà àdúrà, torí pé àdúrà ló lè ṣe ohun gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwẹ̀ ọlọ́jọ́ 40 yìí ni yóò máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 6 oṣù kínní ọdún 2025, tí yóò sì máa wá sí ìdánudúró ní ọjọ́ 14, ọjọ́ àyájọ́ olólùfẹ́, ìyẹn February 14 ọdún 2025 ni wọn yóò máa fi ìdádúró sí àwẹ̀ 40 ọjọ́ pẹ̀lú àdúrà ní o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ fún ilé ìjọsìn PFN lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé òun rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kó tó dìgbà yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ní kíkan kíkan fún orílẹ̀‐èdè Nàìjíríà o. Bó bá jẹ́ oúnjẹ lẹ fẹ́ jẹ lásìkò yìí, kó má bàa ṣe ìpalára fún yín tó bá fi máa di àsìkò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé àwẹ̀ àti àdúrà ó ń bọ̀ lọ́nà o, ó sì jẹ́ ohun tó dàbí kọ́kọ́rọ́ tó ṣe pàtàkì tí ó lè mú wa yọrí gbogbo ohun tá à ń là lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wà ní òun gbàgbọ́ pé tá a bá lè ṣe léyìí pẹ̀lú ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ gbogbo àwọn Kìrìsìtẹ́nì, mùsùlùmí gan, tó bá lè ṣe é fún ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin náà ṣe, kò sóhun tó burú ń bẹ̀, torí òun gbàgbọ́ pé Ọlọ́run yóò gbọ́ àdúrà orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ẹ wò ó, wọ́n ti kéde rẹ̀ o, àdúrà 40 ọjọ́ pẹ̀lú àwẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú ojú lọ́nà rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lásìkò yìí ní àárọ̀ yìí. Inú ìwé ìròyìn wo mo ti rí? Mo rí nínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Vanguard, àwọn náà gbẹ̀yìn o, wọ́n gbé gàṣàgbà jáde ní àárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn. Ó yá, ẹ jẹ́ kí n tún lọ sí ọ̀dọ̀ ìròyìn yìí. Ó ní ṣe pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run mìíràn ní o. Àdúpẹ́ o, wọ́n ti yọ̀ǹda àlùfáà ilé ìjọsìn wa o. Àwọn ọmọ ilé ìjọsìn ni wọ́n fi ariwo eléyìí léde wípé ẹ rántí Reverend Francis Thomas Oyode, ẹni tí ń ṣe olórí fún ìjọ Àgùdà kan ní ìlú Auchi ní ìpínlẹ̀ Edo, tí wọ́n jí gbé ní nǹkan bí ọjọ́ 11 sẹ́yìn lọ sínú ìgbèkùn àwọn agbésùmọ̀mí jí.
Ajínigbé. Wọ́n ní báyìí wọ́n ti fi bàbá náà sílẹ̀ o, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe lu jáde ní àárọ̀ yìí. Ọjọ́ tí wọ́n jí bàbá yìí, ọjọ́ tí wọn kò lè gbàgbé ni. Wọ́n ní ibi tí ó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń rìn káàkiri inú ọgbà ilé ìjọsìn náà ni wọ́n ti ki bàbá mọ́lẹ̀ tí wọ́n sì gbé lọ síbi tẹ́nikẹ́ni kò mọ̀. Lọ́pọ̀ ìgbà ni bàbá yìí ó bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n sì sọ di mímọ̀ pé wọ́n yóò ṣe ìrànlọ́wọ́ fún un láti wá rí i pé wọ́n gba òmìnira. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó ẹni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kódà wọ́n dà wípé wọ́n rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọjọ́rú àárín ọ̀sẹ̀ yìí ni wọ́n fi bàbá náà sílẹ̀ tí wọ́n sì pàtì sú ojú ọ̀nà márosẹ̀. Lẹ́yìn tí wọ́n pa bàbá yìí tì tí wọ́n jálẹ̀ ní àwọn ẹ̀ṣọ́ ààbò gbìyànjú láti máa wá gbogbo inú igbó kiri tí wọ́n wọ́n ohun tí kò sọnù kiri láti kí wọ́n tó wá rí bàbá náà ní ẹ̀bá ọ̀nà ibi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé bàbá náà sí. Wọ́n ní ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ajínigbé yìí ni wọ́n béèrè fún mílíọ̀nù 200, 200 million naira láti yọ̀ǹda bàbá yìí. Wọ́n ní ìbánisọ̀rọ̀ ó sì ń lọ pẹ̀lú àwọn ará bí yìí, ṣùgbọ́n wọn kò fẹ́ san nǹkan kan, bóyá lótìtọ́ àti lódodo ni wọ́n sanwó ìtanràn àbí owó ìtúsílẹ̀ láti gba bàbá yìí. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì òun ni wípé gbogbo àwọn ọmọ ilé ìjọsìn náà wọ́n ti ń dúpẹ́ o, wọ́n ti ń fò fáyọ̀ wípé a dúpẹ́ o, wọ́n ti dá àlùfáà ìwà padà síbi tí ó yẹ kí ó wà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá. Ẹ yá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, Yorùbá Nation, Yorùbá Nation, no going back. Ó yá, ibi tọ́rọ̀ dé dúró òun gangan ni mo fẹ́ fún yín báyìí. Lótìtọ́ àti lódodo, a gbọ́ wípé láàárín ọ̀sẹ̀ yìí ni àwọn ọba lọ́ba ni wọ́n fẹ́ ṣe ìpàdé kan tí ó dá lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú Yorùbá àti One Nation. Ìròyìn kan ló ti wá jẹyọ láàárọ̀ yìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ wá gbọ́ o, kí ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ilé dáadáa. Wọ́n ní ẹgbẹ́ kan tó jẹ́ ti àwọn ọ̀dọ́ tí wọ́n wà lábẹ́ àwọn tó ń pè fún Yorùbá Nation ni wọ́n ti rọ àwọn olórí ìlú ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, bí Yorùbá Nation ṣe fẹ́ dá dúró yìí tí wọ́n fẹ́ máa gba ìtọ́ ara wọn dámì, tí wọ́n fẹ́ sí lábẹ́ ìsìnlú orílẹ̀-èdè kankan mọ́, tí wọ́n fẹ́ gbòmìnira tiwọn, ẹ jọ̀ọ́, ẹ ṣe àtìlẹ́yìn fún wa o. Wọ́n fi bí wọ́n ṣe bá ìjákulẹ̀ pàdé, wọ́n fi hàn lórí àwọn ọba wọ̀nyí pé áá, kò yẹ kó jẹ́ ẹ̀yin lẹ́ẹ̀ máa tako ohun tí àwọn Yorùbá tí wọ́n gbé dání, kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ibi tá a bá pè lórí kò yẹ ká fi tẹ̀lẹ̀. Òun ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n kọ sínú àròkọ ọ̀rọ̀ wọn, èyí tí wọ́n fi léde fún gbogbo àwọn lọ́balọ́ba ní ilẹ̀ káàárọ̀ òjíire, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa ọ̀dọ́ ti Yorùbá Nation, ẹ wò ó, a fẹ́ sọ di mímọ̀ fún yín o láti ẹnu ẹni tí ń ṣe olórí wa, ìyẹn ti Yorùbá Nation Youth ní diaspora, ìyẹn Ayọ̀délé Ológunlolúwa, àti olórí wa ní ilẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Comrade Oyègúnlẹ̀ Olúmáyọ̀wá Ọmọtóyẹlé. Òun ni wọ́n ti fi ọ̀rọ̀ léde lórúkọ wọn wípé ẹ wò, a fẹ́ gba àwọn bàbá wa, àwọn ọba wa, àwọn olórí ìlú wa, a fẹ́ gbà wọ́n lámọ̀ràn wípé ẹ wò ó, àjùmọ̀ṣe ni o ló lè mú wa dé ilẹ̀ ìlérí, àjùmọ̀ṣe ni o ló lè gba ẹ̀tọ́ Yorùbá fún wọn ní orílẹ̀-èdè tí a wà yìí gangan. Kì í ṣe wípé à ń pinnu mọ́ yín o, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pàtàkì àti dádúró ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ lásìgbò tó ń ṣẹlẹ̀ láàárín gbogbo àwọn lọ́balọ́ba, olórí ìlú àti àwọn ènìyàn, wọn ní gbogbo eléyìí ó lè mú kí ìpínyà yẹ́lẹyẹ̀lẹ àti àìnígbàgbọ́ nínú ara ẹni kó ṣe bẹ́ẹ̀ kó wáyé, gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ Yorùbá Nation ti ṣe fi ọ̀rọ̀ náà hàn léde. Wọ́n tún sọ débi wípé ẹ rí wípé ibi ìpàdé tí ẹ fẹ́ ṣe yìí àbí tẹ́ ẹ ti ṣe yìí, wọ́n fẹ́ dá re-amalgamate Nàìjíríà, wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ dá padà. Ẹ sì ti mọ̀ wípé ó ti expire. Ẹ má jẹ́ kí irú eléyìí kó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ jẹ́ kí Yorùbá self determination, ẹ jẹ́ kó máa tẹ̀síwájú lọ, torí pé gbígba orílẹ̀‐èdè Yorùbá nínú orílẹ̀‐èdè Nàìjíríà òun ló jẹ wá lógún. Ẹ wo àwọn ọ̀dọ́ yìí tí wọ́n jẹ́ ti Yorùbá Nation, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sì ṣe àlàyé àwọn nǹkan kan wípé ọba kí ọba tó bá kùnà láti ṣe kíni, láti ṣe àtìlẹ́yìn fún Yorùbá Nation, àwọn rí gẹ́gẹ́ bí ọ̀tá àwọn ọmọ Yorùbá ni. Ẹ wo wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, kẹ́yìn náà lọ ẹnikẹ́ lọ mójútó níbẹ̀, níbi tí àwọn Yorùbá, àwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n ti ń pọ́n inú lé, tí wọ́n ti ń sọ di mímọ̀ fún àwọn ọba aládé wípé wò ó, ẹ ṣe àtìlẹ́yìn fún wa a ṣe láti gba Yorùbá Nation. Tẹ́ ẹ bá ṣe àti yín gẹ́gẹ́ bí ọ̀tá àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ yọ nínú ìwé ìròyìn tó jáde láàárọ̀ yìí. Ẹ wò ohun táwọn èèyàn kan fi owó iyebíye, owó rògbòrògbò tí wọ́n fi ń wá ní èèyàn kan ṣe bẹ́ẹ̀ ló lọ sọ sínú gọ́tà, kòtò ìdáminù ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ọmọ tuntun jòjòló kan ni wọ́n ti rí tí wọ́n sọ sínú gọ́tà, ìyẹn kòtò ìdáminù ní ìpínlẹ̀ Umuahia ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọmọ kékeré yìí tí àwọn kò mọ ẹni tó sọ ọmọ tuntun jòjòló yìí síbẹ̀. Wọ́n ní nígbà tí wọ́n yóò ṣe àwárí ọmọ yìí, wọ́n rí nínú gọ́tà yìí ní Umuahia Road ní ìpínlẹ̀ Abia lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday àná ni. Nígbà tí wọ́n gbọ́ igbe ọmọ yìí ni wọ́n wá yẹ̀ ẹ́ wò pé kí ló ń dún níbí báyìí, ló bá di ọmọ tuntun jòjòló. Àwọn èèyàn sáré, wọ́n ṣùrù bo ọmọ yìí o. Nígbà tí wọ́n dóòlà ọmọ yìí ni wọ́n wá rí pé a kò pẹ́ tí wọ́n bí ọmọ yìí lọ́ fi wá sọ ọ́ sí bí tí wọ́n sọ ọ́ sí yìí. Wọ́n ní wọn kò tí ì rí ìyá rẹ̀, wọn kò tí ì mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi wá sọ ọmọ náà síbi tí wọ́n sọ sí yìí. Ṣùgbọ́n wọ́n wá rọ àwọn èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lẹ́nu lọ́rọ̀, àwọn èèyàn ní ẹ̀ka ti ìjọba, ilé ìjọsìn, àwọn èèyàn bíi ilé àwọn ọmọ aláìníyàá pé dìde fún ìrànlọ́wọ́ ọmọ yìí o, ẹ má jẹ́ kí ọmọ yìí, ẹ má jẹ́ kí ó lọ bẹ́ẹ̀. Wọn bákan náà ni ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ló ti sọ di mímọ̀ pé lórí ọ̀rọ̀ náà a máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Wọ́n ti rí o ọmọ tuntun jòjòló tí èèyàn kan lọ sọ sínú kòtò ìdaminù gọ́tà ní ìpínlẹ̀ Abia, wọ́n ti rí o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá mìíràn. Àníṣìyàwó fẹ́ o, àdẹ̀níṣe ọkọ fẹ́, àmì ní kẹ́ṣekẹ́gbẹ́ ìtọ́ àdúrà mi. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ìyàwó kan tí wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ magistrate Ìyágànkú ní ìlú Ìbàdàn lánàá. Wọ́n sì dá arábìnrin náà pé ẹ lọ dá jókòó tí ọgbà tún wà ṣe. Kí ni arábìnrin yìí ṣe tó fi di pé wọ́n ṣe irú ìdájọ́ yìí fún arábìnrin yìí? Ọlájùmọ̀kẹ́ Ọlálérè, ẹni ọdún 33 ni arábìnrin yìí ni wọ́n ti fi ẹ̀sùn kàn lóríṣiríṣi pé wọ́n kọ̀ láti gba ẹ̀bẹ̀ rẹ̀ látàrí pé ìwà tó wù yìí ó lágbára púpọ̀. A gbọ́dọ̀ kàn sí àwọn àgbàlagbà, a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn, ìyẹn legal advice láti ọ̀dọ̀ àwọn èèyàn kan ká tó lè ṣe ìdájọ́ rẹ̀. Wọ́n bá sún ìdájọ́ rẹ̀ lọ sí ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025. Kí ló ṣẹlẹ̀ gangan tí ó fi di wípé arábìnrin yìí ó di èrò ilé ẹjọ́? Wọ́n ní arábìnrin yìí ló ṣe bẹ́ẹ̀ ló ṣekú pa ọkọ rẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú ọ̀bẹ tó múnádóko níbi tí wọ́n ti jọ ń gbà á bí ẹni gbàgbọ́ tí ọ̀rọ̀ àríyànjiyàn yìí tí ó wáyé láàrin ara wọn. Wọ́n ní báyìí ní arábìnrin yìí ṣe gba ẹ̀mí ọkọ rẹ̀ ní 30 ọjọ́ oṣù kẹwàá ní nǹkan bí aago 9 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí ó pa ọkọ rẹ̀. Olúwaṣẹ́gun Tinubu ní orúkọ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Inú ẹ̀yin náà fẹ́ ṣẹ̀rí rẹ̀ àbí ẹ fẹ́ wò ó bó ṣe ṣẹlẹ̀ gangan, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ kẹ́ lọ mójútó níbẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n dátọ́ mi, kí n lọ sókè náà bí bá dé o, kí wá sọ di mímọ̀ fún yín. Ìkìlọ̀ kan ti jáde o fún gbogbo àwa Yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjìrè ń pé àwọn èèyàn bíi ti àwọn agbésùmọ̀mí Fúlàní ọmọ àtúntò wọ orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́ kí n lọ sókè náà, kí n dátọ́ mi, kí wá túṣu désàlẹ̀ kòkò ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá, Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ó yá, ẹ jẹ́ ká tẹ̀ sọ́wọ́ wájú gẹ́gẹ́ bí a ti ń fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan ní ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìròyìn eléyìí ló ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe sín gbogbo wa nígbẹ́rẹ́ ìpàkọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwa tá wà ní apá gúúsù ìwọ̀ oòrùn, èèyàn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ yìí o. Iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí kan ni wọ́n tuntun ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n tuntun fi ojú léde. Kódà orúkọ wọn á sì máa jẹ́ Lukarawas ní orúkọ àwọn ikọ̀ agbésùmọ̀mí wọ̀nyí o. Wọ́n ní wọ́n ti rápálá wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà láti apá gúúsù àti apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́ iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Edward Buba, òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí láti ìlú Àbújá. Buba sọ di mímọ̀ wípé ẹ wo àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun wọ̀nyí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ̀ wá láti orílẹ̀-èdè Niger Republic, níbi tí wọ́n ti kọ́kọ́ gbìyànjú láti dìtẹ̀ gba ìjọba níbẹ̀, ṣùgbọ́n ní lẹ́yìn tí wọ́n dabarú èròǹgbà wọn ni wọ́n wá sọ di mímọ̀ pé ibi tó kàn báyìí láti lọ dabarú òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé fún wọn wípé àwọn arábí yìí ni wọ́n gba ìpínlẹ̀ Sokoto, Kebbi ni wọ́n fẹ́ gbà wọlé o láti orílẹ̀-èdè Niger Republic, láti ibi tí wọ́n ti ń bọ̀. Wọ́n ní níbi tọ́rọ̀ wá dé dò yìí, àwọn ò gbọ́dọ̀ ṣe kíni fún wọn láàyè láti wá máa ṣe àwọn nǹkan tí wọ́n fẹ́ máa ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwa ní ẹ wò ó, a fẹ́ ṣe àmúlò ìbáṣepọ̀ tó wà láàárín orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Mali láti rí pé àwọn kápá àwọn agbésùnmọ̀mí tuntun wọ̀nyí kí wọ́n má bàa ṣe bẹ́ẹ̀, kí wọ́n má bàa rí ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ níbi ọ̀rọ̀ náà ní àná òde yìí, wọ́n ní kò pẹ́ kò jìnnà ni àwọn yóò máa sọ bó ṣe ń lọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kódà àwọn ti ṣe àṣeyọrí nípa ti àwọn ikọ̀ agbésùmọ̀mí kan èyí tí àwọn ti rí ọwọ́ tó sẹ́yìn nígbà tí àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ dàbàrú àwọn kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi sín gbogbo wa nígbẹ́rẹ́ ìpàkọ́ pé àwọn èèyàn kan wọ́n mà tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n ti rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn bíi Fúlàní láti máa dàbàrú nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ nípa ti ìròyìn eléyìí gangan èyí tí mo fẹ́ mú wá fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó lọ́wọ́ ọkọ̀ akérò àti ọkọ̀ kan nínú ní afárá bíríìjì Kára ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn tó sì gba ẹ̀mí ènìyàn kan, ló jẹ́ kí ẹni tí ń ṣe adarí àjọ FRSC, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Hamzat, fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan léde nínú àtẹ̀jáde tó wáyé lánàá wípé wò ó, látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí la fẹ́ fi sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò ojú pópónà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ má fi ẹ̀mí ara yín wéwu. Tẹ́ bá wà lójú pópó, ẹ rọra máa ṣe o, ẹ̀mí ò láàárọ̀, ẹ̀mí ò láàárọ̀, ẹ̀mí ò láàárọ̀, ẹ gbìyànjú, life no get duplicate ni wọ́n gbìyànjú láti sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, èyí tó ṣẹlẹ̀ yìí a fẹ́ fi jẹ́ kẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé a fi yọ ẹni tó gbẹ̀mí mì nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n dìde bí àjọ LASTMA fún ìrànlọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Kódà wọ́n ní aláàánú Samaria kan náà wà ńbẹ̀ tó jẹ́ wípé ó ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn tí ó Ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà lọ sí ilé ìwòsàn. Wọ́n bá ẹni tí ó pàdánù ẹ̀mí rẹ̀, wọ́n bá mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn wípé irú rẹ̀ kò ní wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Lákòótán, wọ́n ṣàsọdìmọ̀ pé ẹ wo àwa gẹ́gẹ́ bí àjọ FRSC àti fi ara jìn láti rí i pé gbogbo àwọn ojú ọ̀nà wa, ààbò tó dájú ó ṣe bẹ́ẹ̀ ó wà fún gbogbo àwọn tí wọ́n ṣe àmúlò rẹ̀. Wọ́n sì pa á láṣẹ fún gbogbo àwọn ènìyàn pé ẹ rọra máa ṣe o lójú pópó, káwa náà lè máa ṣe ojú tiwa fún yín lápá bí yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ wò ó bá ti bá ìròyìn yẹn dé, ẹ wò bí tá a ti ń bọ̀, ẹ wò bí tá a bá dé gangan. Èwo lẹ fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí? Ó ṣe bẹ́ẹ̀, àwọn ọba tí wọ́n ṣe ìpàdé ní ilẹ̀ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ wá gbọ́ ohun tí àwọn ọ̀dọ́ ti Yorùbá Nation tí wọ́n sọ sí àwọn ọba aládé wípé ẹni tí ò bá gba ti Yorùbá Nation, àwọn rí gẹ́gẹ́ bí ọ̀tá ní ilẹ̀ Yorùbá ni. Wọ́n tún sọ di mímọ̀ débi wípé ẹ̀yin ọba lọ́ba, àwọn ìwà kan tẹ̀ ń wò lásìkò yìí, ẹ dákun, ẹ ti ọwọ́ ọmọ yín bọ aṣọ, ẹ̀yin ní àpè lórí, a kò gbọ́dọ̀ fi orí ṣe ìtẹ̀lẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn ọ̀dọ́ yìí sọ wípé ẹ wò, ẹ gbìyànjú, ẹ tún ìwà ọmọlúwàbí yín ṣe, ẹ má jẹ́ kí wọ́n fi ọgbọ́n àrékérekè, ẹ má yẹ kí wọ́n fi tàn yín lórí wọn Nàìjíríà. Ẹ gbìyànjú, ẹ ṣàtìlẹ́yìn fún àwọn ọmọ Yorùbá. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí gangan? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn Fúlàní tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò ó, ẹ jẹ́ ká lọ dira o. Kí lẹ̀yin náà rí sọ̀rọ̀ yìí? Ṣé káwa náà dira ni àbí ká fọwọ́ lẹ́rán ká máa wò pé àwọn ọmọ ológun wọn á bá wa ṣe kí ni, wọn á bá wọn kápá wọn? Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Àwọn lára ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ yìí, òun náà nìyẹn. Ọ̀rọ̀ àwẹ̀ àtàdúrà ṣóhun tó kàn lọ́rọ̀ wa nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gbogbo ẹ̀ láǹfààní láti máa rí kà ní àárọ̀ yìí. Àwọn tí wọ́n dámọ̀ràn àbádòfin kó dòfin nípa ti open grazing lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe tí ó bá jáde ní tòótọ́, ṣé ó máa ṣàǹfààní sí àwọn nǹkan tó ń jà rìnrìn láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní? Ṣe lótìtọ́ àti lódodo? Ṣé ẹgbà àbí ẹgbà? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ọdún ní mí o, mi kì í ṣàìmọ̀ fọ́lùkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú kẹ́ bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ pín dé, kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí gbòyìn láàárọ̀ yìí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wa. Ire o, lẹ́ẹ̀kan àti.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.